Ìkìlọ̀ pàtàkì, ìkìlọ̀ pàtàkì, ìkìlọ̀ pàtàkì, ìkìlọ̀ pàtàkì leléyìí o. Ìkìlọ̀ pàtàkì leléyìí. Ìkìlọ̀ pàtàkì leléyìí o. Ẹ rí i pé mo tẹnu mọ́, ẹ rí i pé mo tẹnu mọ́. Èmi ò kí ń ṣàdédé sọ̀rọ̀ o. Ọ̀rọ̀ mi dẹ̀ máa ń nítumọ̀ ẹni tàbí máa sọ̀rọ̀. Ẹ̀yin tí ẹ tako òtítọ́, tẹ́ ẹ tako òdodo, tẹ́yin ò sí fótítọ́, tẹ́yin ò sí fódodo, tó jẹ́ wípé ẹrú lẹ̀yin ń ṣe, ẹrú lẹ̀yin ń ṣe lábẹ́ ẹnìkan. Bẹ́ẹ̀ ń gba salary ni o, bọ́fẹ́ náà lẹ̀ ń ṣe ni o, bóyá wọ́n ra nǹkan kan fún yín ni o, bóyá wọ́n promise yín ní nǹkan kan ni o, bóyá lẹ́tọ̀ọ́ kan tẹ́ ń ṣe fún yín ni o, you are on your own. Kò kàn mí o, kò kàn mí rárá. Kò kàn mí rárá at all, kò kàn mí. Gbogbo ẹnu rẹ̀ fi ń sọ. Bẹ́ẹ̀ jẹ́ ká ṣọ́ra, gbogbo iṣẹ́ kí iṣẹ́ tó bá bá gbà, ẹ jẹ́ ká ṣọ́ra gidi o. Ẹ jẹ́ ká ṣọ́ra gidi. Ẹ jẹ́ ká ṣọ́ra gidi. Ohun tá a bá fèní ṣe, ọ̀rọ̀ ìtàn ló máa dà lọ́la. Gbogbo ohunkóhun tá a bá fi àárọ̀ wa, ọ̀sán wa lé òní yìí ṣe, ọ̀rọ̀ ìtàn ló máa dà lọ́la. Tí wọ́n bá wá ń lérò wípé ò ní dọ̀la, ò ní jọ̀la lọ, tó bá dọ̀la tó jọ̀la lọ. Then tí wọ́n bá lérò wípé bí nǹkan ṣe wà nísìnyìí ló sì máa wà lọ́la, tí ò bá rí bẹ́ẹ̀ mọ́. Bó bá dẹ̀ wá bá bẹ́ẹ̀ náà lọ, sẹ́mi ẹ̀mí irọ́ só lè gùn. Ẹ̀dá tó ń parọ́, tó ń fi irọ́ build irọ́, tó ń fi irọ́ gbé irọ́ lẹ́sẹ̀, sí ẹ̀mí irọ́ lè gùn? Ìdí nìyẹn ta fi ń pariwo, ta fi ń ké fún yín wípé dẹ́ẹ̀dẹ́ mìràwé, dẹ́ẹ̀dẹ́ mìràwé, kábísára, dẹ́ẹ̀dẹ́ mìràwé, pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tí wọ́n bá rán ni níṣẹ́ ẹrú, ńṣe ló yẹ ká fi tọmọ jẹ. Tí wọ́n bá rán ni níṣẹ́ ẹrú, níṣe ló yẹ ká fi tọmọ jẹ. Tí wọ́n bá rán ni níṣẹ́ ẹrú, ẹ jẹ́ ká ronú. Wọ́n tiẹ̀ sí wá rán yàn níṣẹ́ ẹrú. Iṣẹ́ tí wọ́n ń ṣe fún yàn yẹn, ṣé wò lè ṣe fúnra ẹ ni? Can't you stand on your feet? Ṣé wò lè dúró lórí ẹsẹ̀ tiẹ̀ kó o dá dúró tiẹ̀ ni? Ṣé dandan ni kó o gbé rẹ sábẹ́ ẹnìkan ni? Ibi tí ń kí ẹlòmíì, tí ń kí fakọ́tì ẹlòmíì, ibi tó ń ṣiṣẹ́ lọ́gùn òye mi. Kò ń ṣe pé kò dáa láti ṣe lábẹ́ ẹni tí mò ń fàyọ o. But ohun gbogbo tó máa ṣe lábẹ́ ọmọlàkejì ẹ, tó bá mẹ́ni ẹ gẹ́gẹ́ bí ọ̀gá ẹ, rí i pé tó dáa ló ń ṣe. Rí i pé ohun tó tọ́, ohun tó yẹ, ìfẹ́ Ọlọ́run òun ló ń ṣe. Nítorí wá tó ń ba ọ̀tá wa nínú jẹ́ jù ni wípé tá a bá máa gbélé ń sin wa ní ìmáàmù ni, tá a bá máa gbọ́ tó ń sin wa ní àfáà ni, ó wá mú kó ka àwa tá a kéwì yìí gan kó kà wá láyà wípé àà, kí ló ń ṣẹlẹ̀ nínú ayé? Kí ló ń ṣẹlẹ̀ nínú ayé gan? Ibi tẹ́mi ń expect wípé tí wọ́n máa sọ pé nǹkan kan tí ò wọ, tí ò da ó ń ṣẹlẹ̀, ẹnìkan ṣe nǹkan tí ò da. Èmi rò wípé ni àwọn tí ò lẹ́kọ̀ọ́ ló yẹ kó ká máa bá níbẹ̀. Ní tí mo lè ń fàyọ ni wípé ẹ̀kọ́ tí mo sọ yẹn kò ń ṣèbú o. Bí àwa tí a ní mọ̀ Al-Qur'an nísìnyí, tá a ní ẹ̀kọ́ Al-Qur'an, tá a bá ń ṣe yánmọyànmọ rédèrèdè tí àwọn tó jẹ́ àfáà àbí tó nímọ̀, tá a bá gbọ́ sínú yẹn tẹ́ pé ẹ exam yẹn nìyẹn wò yẹn pé kò mọ kéwú, kò mọ̀wé, kò mọ̀ kankan. Ẹ̀ pé a kọ́ fojú downgrade ẹni yẹn pé ẹ ṣe sùúrù pẹ̀lú ẹ o, ẹ ṣe sùúrù pẹ̀lú eléyìí o, sì ṣe tout ni. Bọ̀gbà tá a bá tún wá gbé yẹ̀wò lọ, tá a gbé yẹ̀wò bọ̀, mò ń gbọ́ àwọn kan ń sọ mi tí ma how far it is true. Wọ́n ní ìmáàmù mọ́ṣáláṣí, inú mọ́ṣáláṣí ni ẹ́, kí wọ́n náà ní jàmá lẹ́yìn. Send see the kind of job you are doing on internet. Wo irú iṣẹ́ tó ń ṣe.
Wo bó ṣe fèsì ẹni ńlá, ẹni yìí, bàbá wa, ẹni àpọ́nlé, ẹni táyé ń yẹ lọ títí láéláé. Bàbá wa Malam Zubair Mohammed Taofik Lọ́baníkà, ẹni ńlá, ẹni yẹ, ẹni àpọ́nlé, bàbá tí ò ní tẹ́ láéláé, bàbá tẹ́ pé ògo wọn ò ní wọ omi, tẹ́ pé òkè lókè lọ́la bàbá ò mọ̀ lọ. Wọ́n náà wo ohun tó ti fojú bàbá yìí rí. Kò dẹ̀ sí tẹ́dà ṣe tẹ́dà ò ní gbà fa. Máa wò wípé wọ́n ń ṣiṣẹ́ owó, ẹni tí wọ́n pẹ̀lú rẹ̀ ò níjà, tí wọ́n pẹ̀lú rẹ̀ ò ní kọ́ńtà kankan, tó dẹ̀ fèsì ẹ̀, bóyá wọ́n ló mọ̀ọ́mọ̀ fèsì ẹ̀ ní o, bóyá kọ́ńtrátì lọ gbà ní o, tó ń bá bàbá yìí fà á láì ṣe pé òun pẹ̀lú ẹ̀ ló jọ ń fa ọ̀rọ̀. Yí ọ̀rọ̀ ara ẹ̀ wò fa, yí ọ̀rọ̀ ara ẹ̀ wò, yẹ ọ̀rọ̀ ara ẹ̀ wò, gbé yẹ̀wò dáadáa, ronú sọ̀rọ̀ ara ẹ̀ o. Bó ní ṣe rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀ o. N ló mú babaláwo dífá ọ̀rọ̀ ọ̀run, gẹ́gẹ́ báwọn bá Yorùbá ti máa ń sọ̀rọ̀. Bó ní ti rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀. N ló mú babaláwo dífá ọ̀rọ̀ ọ̀run ojoojúmọ́. Ẹni tí ó ṣẹ̀, tí ó rò ẹ́, tí ò fi ìgbà kankan mẹ́nu bà ọ̀rọ̀ ẹ rí, tí ó sọ̀rọ̀ nípa ẹ rí, tó dẹ̀ mú, tó dẹ̀ ń yàkàyàkà bàbá yìí lórí íńtánẹ́ẹ̀tì, tó dẹ̀ ń yàkàyàkà, tó ń sọ anyhow, tó ń tú bí sèbé, tó ń tú bí ejò, tí bàbá yìí dẹ̀ ń wú ẹ ràn, tó dẹ̀ ń wú ẹ, ó dẹ̀ ń pa fún gbogbo wonders yẹn lọ, bàbá yìí dẹ̀ ń wú ẹ, wọ́n dẹ̀ ń wú ẹ. Ó ṣe dáàyè kan, wọ́n kàn fún ẹ lésì lẹ́ẹ̀kan péré wípé ṣọ́ra, ṣọ́ra nínú ayé. Tí bàbá wa ẹni ńlá ẹni yìí, bàbá wa Àròsọ́fì ló tún mọ́wọ́lé báyìí. Ìwọ àti Àmọ̀tẹ́kùn Oòduà, ẹ máa bá a dì so. Kò sí ní téèyàn fẹ́ ṣe, kò sí ní téèyàn ṣe tí ò lẹ́san, kò sí ní téèyàn ṣe tí ò ní jèrè. Iṣẹ́ tẹ̀yìn ń gbà yẹn dáa, á kọ́ńtrátì gidi ni, yóò gbè yín. Kọ́ńtrátì ńlá ni, kọ́ńtrátì ńlá ni, ẹ má wọ̀ọ́rì, ẹ má bá a lọ. Kò sí ní téèyàn ṣe tí ò lẹ́san náà. Àwọn tẹ́yìn pẹ̀lú wọn ò níjà, tẹ́ ẹ̀ ní kankan, tẹ́ ẹ̀ mọ́ra rí, ẹ̀ dẹ̀ fèsì wọn láì ṣe pé nǹkan kan da ẹ̀yin pẹ̀lú wọn pọ̀. Mi ìríru tí yín rí o. Ah, èmi ò pé oríṣiríṣi contract ló kórí íńtánẹ́ẹ̀tì. Èmi ò pé oríṣiríṣi iṣẹ́ ló kórí íńtánẹ́ẹ̀tì o. Ọlọ́run gbọ́, eléyìí tó yè mí lẹ́nu o, ó sáà máa ń jọ mí lójú ni ṣá. Ó sáà máa ń jọ mí lójú ni ṣá, torí wípé màá kàn wò wípé à bí mo ṣe wà yìí, ẹnìkan kan èmi pẹ̀lú àkànjọ sọ̀rọ̀ pé ó máa gbó fún mi ni o, ń san sálárì fún mi ni o, tàbí Mẹ́kà ló fẹ́ rán mi o, àbí nǹkan kan ló fẹ́ ṣe fún mi, àbí mọ́tò ló rà fún mi o, àbí owó ńláńlá kan ló gbé fún mi pé tọ̀ gba owó yìí o, máa sọ báyìí báyìí ń pẹ́ ní báyìí tí mi ò mọ̀ rí gan, tí mi ò ẹ̀mí ẹ̀yin èèyàn máa di, ẹ̀mí ẹ̀yin èèyàn máa di gan, máa di gan, máa di, ó di gan o. Ẹ kàn máa sọ yàkàyàkà tí òun sì pò òótọ́. Ẹni bá dúró lórí òótọ́ tún yàtọ̀ o, because in tó ń lọ tó jẹ́ pé òtítọ́ orí òdodo nìwọ wà. Yes, ó yàtọ̀ sí rọ́nà sẹ́ni tó ń fọ́ọ̀mù rọ́ fọ́ọ̀mù ogun ẹ̀ mọ́ra wọn tẹ́gbẹ́ gbàdàdà lárí tó ń lọ lórí ayélujára. Gbogbo fíìmù tẹ́ ń gbé jáde náà ń wò, ẹ máa pé ẹ kọ́ọ̀tì fíìmù èèyàn, ẹ máa pé ẹ kọ́ọ̀tì fíìmù, ibi tọ́rọ̀ ti ń bọ̀ ẹ kọ́ọ̀tì ẹ̀ kúrò, ọwọ́ tẹ́ fẹ́ lò yẹn ẹ kọ́ọ̀tì ẹ̀, ibi tó ń lọ ẹ kọ́ọ̀tì ẹ̀ kúrò, ẹ wá change ọ̀rọ̀ yẹn mẹ́ni yẹn lọ́wọ́. Ntí ẹni yẹn ò mean níbi ọ̀rọ̀ yẹn, ẹ máa tú, ẹ máa twist ẹ̀ pé n ló mean. Ẹ sọ irọ́, irọ́ òtítọ́, ẹ fẹ́ yí sírọ́. Gbogbo ẹ̀ náà kọ́ ló máa gbà yín bọ̀. Iṣẹ́ ọwọ́ ẹbí ògùn yẹn dẹ́ gbà yín náà, tẹ́ ẹ̀ ń rówó ń bẹ̀, tẹ́ ń san salary fi náà tán gbé ẹ̀ fún yín. Ẹ rántí ọ̀la, ẹ rántí ọ̀la. Orí òtítọ́, orí òdodo lèmi dúró lé lórí, làwa dúró lé lórí. Èmi ò lè kúrò ń bẹ̀ ọ̀mì níta yín o, Ní tàn yín, ẹ tẹ̀lé ń sìn ẹ lọ, ẹ tẹ̀lé ń sìn ẹ gẹ̀ máa ṣe lọ. Kò sí ní téèyàn ṣe tí ò lẹ́san láyé láyé. Kò sí téèyàn ṣe tí ò lẹ́san o. Mo wo fídíò yẹn, òun kọ́ tiẹ̀ ẹni yẹn ọ̀tọ̀ ní ọ̀rọ̀ tó túmọ̀ sí pé kí ló wà ń bi ọ́, kí ni èrè tó wà ń bi lèmọ́mù gan síbo ní Yorùbá ni ẹ ẹni tó ń fa wàhálà lórí ọ̀rọ̀ lèmọ́mù ní tí òun ṣe tiẹ̀ tó fọ̀nà ẹ̀bùrú tó fi débẹ̀ tẹ́lẹ̀ ń pé kó kúrò ń bẹ̀ ọtí ẹni kó bọ́ sẹ́gbẹ̀ẹ́ náà, fi òye yẹn sílẹ̀ náà ká fi ṣèwádìí ohun gbogbo. Tó ń gbogbo bá yanjú, kó padà tó takú tó sí mọ́ṣáláṣí lágídí tó ń lò lágídí. Àwọn gan gbé ọ̀rọ̀ yẹn yẹ̀wò náà. Èló bí ọ̀rọ̀ yẹn jáde pé kí ló wà ń bẹ̀ gan, àǹfààní wo ló wà ń bi lèmọ́mù gan tó yìí tó ń túmọ̀ sí ni wípé ṣé ó ju lèmọ́mù tá à ń wò yìí náà lọ ni? Ṣebí torí Ọlọ́run lẹ fi ń ṣe, ṣebí torí Ànábì Muhammad lẹ fi ń ṣe? Kò sáà ń ṣe pé ẹ̀ ń ṣe torí wípé ẹ̀ ń sa owó jọ láti pé mo fẹ́ ra mọ́tò ńbẹ̀, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe wa, àfi tọ́lọ́run bá mú àrànṣe rẹ̀ wá fún yàn tó sì lè wáyé ńbẹ̀. That is what's the meaning. Ìtumọ̀ ẹ̀ nìyẹn náà. Kò ń ṣe pé ó ń sọ specifically wípé lèmọ́mù ọ̀dà, pé kò sàǹfààní kankan bẹ́ẹ̀ no. Bóun ṣe ń fà lákatakítí yẹn tó ń tí ó mú nímú kó dogun, bó lè dogun kó dogun tẹ́ ẹjọ́ mú papọ̀ yẹn, ń ló bí gbólóhùn yẹn jáde, ń ló bí gbólóhùn yẹn jáde náà. Gbólóhùn tó wá bí jáde yẹn ń sìn yìí, àwa tá a ní làákàyè amọ̀túmọ̀ ẹ̀ ní Yorùbá. Ẹ̀yin tẹ́ fẹ́ yí síbi tẹ́ fẹ́ yí sí, ẹ yí síbi tẹ́ fẹ́ yí sí, gbogbo ayé ò dàbí yín náà. Àwọn kan á tẹ̀lé yín, àwọn kan á padà yí pé irọ́ lẹ̀ ń pa, bó ṣe tó túmọ̀ sí kọ́ yẹn, bó ṣe rí nìyẹn náà. So gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Bí ọba ló mọ ọ̀rọ̀ twist, àwọn tó dẹ̀ mọ̀ ọ́ gbọ́ náà wà wípé áá, ibi tó ti gbọ́rọ̀ yìí, ó níbi tó ti ń bọ̀, ó níbi tó ń dojúkọ. Bọ́ gbogbo ohun tó kàn máa ń surprise mi, tó máa ń jọ mí lójú jù ni wípé ìgbà ọmọ yẹn táwọn èèyàn tó ń sọ ń pa ẹ̀, wọ́n ní lèmọ́mù mọ́ṣáláṣí ni ẹ́, ìmáàmù mọ́ṣáláṣí. Bí a ti ń sọ dé gan ní Central Mosque, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ mi, àwọn mọ̀ bóyá òótọ́ ni bóyá rọ́ ni. Tó bá dẹ̀ rí bẹ́ẹ̀ nu tèmi dùn nítorí pé àgbéga náà ní nínú ayé, kọ́lọ́n kó gbé gbogbo wa ga. But wọ́n náà wo àwọn tó ń pa itú tó ń pa lórí ayélujára. Tí a bá ní lèmọ́mù mọ́ṣáláṣí ni ẹni tó ń patú yìí, ọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́. Èmi ò tí ì rí wa, èmi tí ì rárí dájú ẹ̀ ò kí n rí fídíò rẹ̀ pé ibi tó ti ń kírun fáwọn èèyàn mi rí, but táwọn èèyàn ń sọ wọ́n ní lèmọ́mù ní ẹ́, lèmọ́mù ní ẹ́. Ẹ jẹ́ ká ronú sí tá a bá ń ṣe fa dẹ́. Ẹ jẹ́ ká ronú ẹ̀sìn tá a gbé dání yìí, ẹ̀sìn Islam. Ẹ̀ ń pẹ́ sí àlàáfíà ni, ẹ̀ ń pẹ́ ẹ̀sìn tó dáa ni, òun ló dáa jù, òun ni èèyàn lè tọ̀ tó lè fi dé àlìjánnà. Ẹ̀ náà wá wọ́wọ́ tẹ̀ fi mú ọwọ́ tẹ̀ fi mú yìí, ta ló lè tẹ̀lé yín tí ìbá kó àtà ti wà nú ẹ̀ gan tó ti yé àwọn tẹ́lẹ̀ ọ̀bá yé gan ó kú ònú ẹ̀. Àwọn tẹ́lẹ̀ ọ̀bá yé tó yẹ pé àlàyé ẹ̀sìn Islam yóò yé wọn dáadáa, ìwà tí yìí lè lé wọn kú ònú ẹ̀ pátápátá. Bọ̀tà wa tó bá ti yé, a mọ̀ pé ìwà tí ẹ̀yin ń wú nìyẹn, ètè tó wà nú ẹ̀sìn nìyẹn, kò ṣe tó wà nú ẹ̀sìn Islam nìyẹn o. Àwọn tó dẹ̀ jẹ́ àfáà gidi, kò ṣe bá ṣe ń hùwà nìyẹn. Adá àfáà gidi mọ̀, adá fẹ́ẹ̀kì àfáà mọ̀. Ẹ̀yin tẹ́ ń ṣe tẹ́ fi ń báyàn jẹ́, ẹ̀yin tẹ́ ń ṣe tẹ́ fi ń wá owó, ẹ̀yin tẹ́ ń ṣe tẹ́ ń ṣe níṣe wípé àfẹ́ kúrò níbẹ̀ ní tí ò ń ṣẹ̀tọ́ yín. Ẹ jẹ́ ká gbà nìyẹn yẹ̀ wò. Bàbá wa àròsọ́fì gan máa bá yín sọ̀rọ̀ ń sìn yẹn, máa sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀, ẹ máa gbọ́rọ̀ lẹ́nu wọn. Bọ́ gbogbo ń tẹ̀dá bá ń ṣe, ẹ jẹ́ ká ronú dáadáa o, ká ronú tá a bá ń ṣe, ká ronú àná, ká ronú òní, ká tó ronú ọ̀la. Fídíò in the next 10 years sísìn, gbogbo awuyewuye yìí lè má sí mọ́. In the next one year gan sísìn yìí, 6 months sísìn, ó lè má sí mọ́. But fídíò tó ṣe kalẹ̀, tẹ má present ẹ̀ síwájú ẹ̀ pé ṣé wọ́n ló ṣe, so lè dúró pé wọ́n ni so fit ẹ̀. Àárín yẹn ló yẹ kéèyàn gbéyẹ̀wò náà. Àárín yẹn ló yẹ kéèyàn gbéyẹ̀wò. Ntẹ̀yàn máa ṣe lánàá tó máa ṣe ń jẹta tó ṣe ń jẹrin, but tí wọ́n tó believe pé sẹ́yìn máa go far, tí wàá go far, tó wá di next month tí wọ́n á ṣiṣẹ́ ẹ̀ fi hàn pé ṣé wọ́n ló ṣe, tó ní lè defend pé wọ́n ló ṣe. Ẹ jẹ́ ká ṣọ́ra fa, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn.
أعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إنما الأعمال بالنيات. Àkọ́kọ́ mo kí Ọlọ́run, Ọlọ́run bá tó ní dédé lọ́dọ̀, Ọlọ́run bá tó ní wá tó lẹ̀mí wa, Ọlọ́run kó ṣamọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run bá má jẹ́ kí a sì sọ. Wọ́n ní torí àfa wọn ní rẹ̀fásínì sánàkà látàkùlù fatubutala innal balahu muwakkalu bil mantik. Ẹni tí ó sọ̀rọ̀ tí ó gbayì, orí ahọ́n náà ni. Ẹni tí ó sọ̀rọ̀ tí ó tún wá kàbùkù náà, orí ahọ́n ni. Ọlọ́run jẹ́ á sọ̀rọ̀ kàbùkù Ọlọ́run, àsọgbà ìlú jẹ́ máa ń sọ ọlọ́run Muhammad. Mo kí ọ̀gá wa olórí ẹ aṣíwájú orí anábọ̀ Muhammad sallallahu alayhi wa sallam, alẹ́kùn kí àti gẹlọ́ba sífà nàbì Mr. Paul Jacob, ẹ káàárọ̀ sà, ṣàlàfíà lẹ́wà sídáadáa lẹ jẹ́ wà lọ́dọ̀ yín, àdúrà yẹn ọgbà ẹ bá mi ṣe program yìí. Thank you very much, sir. Lẹ́yìn kíkí ànábì, mo kí gbogbo ẹ̀yin àlùfáà wa, ẹ̀yin ọ̀gá wa yẹ́nyẹ́, àwọn àmọ́ kí àwọn ọ̀gá wa, àwọn àlùfáà, àwọn tí wọ́n ti lọ́nà, àwọn àlùfáà wa, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn tó ń bẹ láyé, Ọlọ́run bá wa dúró tì wọ́n. Abakana Muhammad. Mo kí wa, mo wá kí bàbá wa ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, kábíyèsí bàbá, àjẹpẹ́ ayé o, káàdì ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ẹ̀sìn ọba ó jẹ́ kó pẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run jẹ́ ọba jẹ́ kó mọ́ra ọdún Cradle Carnival àkọ́kọ́ ọrú ẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Bàbá fi ọdún yẹn pé gbogbo àwọn tí wọ́n ti wà ní ìdálẹ̀, wọ́n fi pè wọ́n wálé pípẹ́ máa bọ̀ wá, ẹ wá, ẹ wá, ẹ wá kéré yín, ẹ wá kóra lé. Mo sì rí pé àwọn náà ti ń ṣe bẹ́ẹ̀, yín kálukú náà ti múra. Gbogbo yín pátá látòkè òkun tẹ́ ń bọ̀ wá àti ìdálẹ̀ ní ọlọ́ba wa sọ yín dé. Gbogbo wa, Ọlọ́run jẹ́ á pàdé pẹ̀lú àánú Ọlọ́run, á pàdé dáadáa. Èmi náà ń bọ̀ ń bẹ̀, mọ̀ ń bọ̀. Ìwọ́n tó fẹ́ lù mí kó lè máa múra, kó lè wá pàdé mi ń bẹ̀. Ẹ tiẹ̀ lu àwọn èèyàn tí ó sùn yín, ẹ̀yin tẹ́ máa ń lù yàn tọ́lá wa tá à ń bọ̀, tá a fẹ́ tẹ́ fẹ́ lù pọ̀, ẹ̀ àwa tá a fẹ́ lù pọ̀, àwọn ìṣiṣẹ́ tó mọ tó máa kó security káàkiri. No, àjọ wà ní mọ̀ ń bọ̀ ń bẹ̀. Gbogbo owó ọmọ Ògbómọ̀ṣọ́ náà là ń bọ̀ ń bẹ̀. Ilé òkun, Ọlọ́run kó ṣọ́ wa, kó ṣamọ̀nà wa. Ọlọ́run kó jẹ́ kọ́dún mi náà kó tún ká tún wá ṣẹ̀mí ẹ̀ láyé. Ọlọ́run jó bá wa láyé, kó tún bá wa láàyè náà àlàáfíà àtàrísìkí tó pọ̀. Àwa Cosmo, àwa Muhammadu Cosmo Busari, wa aleykum salam, mo kí n púpọ̀. Ọlọ́run jó bàjẹ́. Àwọn èèyàn ó tọ́nù, àwọn tí wọ́n wà lórí ìkànnì yìí, àwọn tí wọ́n di òótọ́ mú nìyẹn lórí ìkànnì tí wọ́n ń bí. Àwọn ò support ẹnìkankan tó ju òótọ́ lọ. Gbogbo àwọn tẹ́rí tí wọ́n máa ń kọ́ lórí program tèmi yìí, àwọn tí ń comment, àwọn tí ń share, àwọn ò support anybody tó ju òótọ́ lọ. Ẹ máa support òótọ́ bẹ́ẹ̀, ẹ yá máa ṣe bẹ́ẹ̀ lọ, kò sí ní tí ò lérè. Mo kí n púpọ̀. Ẹ bá mi share program yẹn bẹ́ẹ̀ tí wọ́n ń share rẹ̀, kò ní bàjẹ́. Ẹ jẹ́ máa tẹ love and like yẹn ẹ àti gbogbo tó yẹ ká máa ṣe tí ó fi dáa. Àwọn ọba Ghandi kò ní bàjẹ́. Mo kí gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ láti bíbà yìí, láti ìyá yín dé òkè òkun. Ọlọ́run ní jí ó bàjẹ́. Bàbá mi Abọ́lùgù Agbodèrò àfisọ́láwà ọlọ́mọṣàjẹ́ àrí pẹ́. Àwọn olólùfẹ́ òtítọ́ nìyẹn. Ọlọ́run ní jí ó bàjẹ́ fún yín sà. Mú kí yín sà, Ọlọ́run jẹ́ àrí pẹ́ sà. Ọlọ́run ní jí ó bàjẹ́. Wallahu yasimuka minan nas. Ọba Abọ́lùgù, àwọn bàbá dáadáa, àwọn bàbá tí já sí pé tá a sì ń rí nínú Ìsìláàmù, tá a fi mọ̀ pé Ìsìláàmù sì ń jẹ́ ẹ̀sìn àlàáfíà. Báwọn kan bá ti ń dàrú, àwọn kan ó sì máa tó. Báwọn kan bá ti ń fà á, tí wọ́n ń fà á, tí wọ́n ń fà á gbé kọjá, àwọn kan ó sì máa só padà. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn bàbá Abọ́lùgù yìí. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ sá. Àwọn òwú pàpàlàgbà ti dé, wọ́n fi àgbà wọn sọ tòótọ́ ni. In fact ni wọ́n dúró lórí òótọ́ ni. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Gbogbo ohun tí ń jẹ́ ojúlówó ọkọ̀ Ògbómọ̀ṣọ́ ni mo ṣàdúrà fún. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Ẹ̀yin tẹ́ lójú òní tìlú, ojú òní tọba, ìlú òní bàjẹ́. Ẹ̀yin tẹ́ ní kò ní sógun lÓgbómọ̀ṣọ́ sẹ́, kò ní sọ́tẹ̀.
Kò ní sí wàhálà, ò ní sí ogun ẹ̀sìn, ò ní ṣẹlẹ̀. Gbogbo yín ni mo kí. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ kéré oko délé. Àwa tá a wà ń lé náà, ẹ à ní retí àwọn tí ń bẹ lókè kẹ́ tó ká tó gbọ́ bùkátà. Ọlọ́run sọ̀rọ̀ fún kó wa wa àbákàná Muhammad. Ọlọ́run yóò wọlá ọjọ́ ìní, yóò wọlá àwọn màláíkà tó sọ̀ lọ́jọ́ ìní, àwọn màláíkà tó gbaṣẹ́ lé ní, yóò wọlá àwọn wájú Ọlọ́run. Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀. Gbogbo àwa tá a jẹ́ ará tá à ń sọ Ògbómọ̀ṣọ́ náà, tá a jọmọ Yorùbá gidi, tá à ń sọpọ́ọ̀tì òótọ́. Kọ́dà àwọn tó ti rí akátá tó jóbìnrin tó tún sọpọ́ọ̀tì Ògbómọ̀ṣọ́, la ilaha illallah. Ayé kíní ẹ̀ mọ̀ nǹkan kan akátá ó dẹ̀ kí ní òyìnbó ní òyìnbó tí kò gbọ́ Yorùbá, kò gbọ́ Yorùbá. Ọkọ ẹ̀ lọ gbọ́ Yorùbá, ọkọ ẹ̀ gan kì í sọmọ Ògbómọ̀ṣọ́. Àmọ́ táwọn òye jẹ́ tó nífẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́, ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ó wá nífẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́. Tó ẹni bá nífẹ̀ẹ́ ìlú kan, kò ní fẹ́ kó dàrú. Tó ọkọ ẹ̀ máa wá ń translate ogun tí ń ṣẹlẹ̀ ní Yorùbá fún ìyàwó wa ló ń fẹ́ bá mi sọ̀rọ̀. Akátá òun ó wá kí mi, "I love you, I love what you are doing. Try, yeah, continue supporting the truth. I love you." Akátá ò ṣe o. Ẹ̀wù nǹkan gbogbo orú yín bẹ́ẹ̀ tẹ́ ń sọmọ Ògbómọ̀ṣọ́, tẹ́ ń support ó tọ̀rọ̀, tẹ́ nílùú Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́. Gbogbo yín pátá, ìlú yín ò ní bàjẹ́, ìlú kó wa yín ò ní bàjẹ́, ọ̀dẹ yín ò ní bàjẹ́. Torí mi ń báyìí, èmi ò support anybody tó ju òótọ́ ọ̀rọ̀ lọ. Òtítọ́ làwọn support ń bí, kò ṣe pé bóyá ẹ à ń support yẹn kan náà. Kọ́dà gan mo kàn mo tó ń sọ kí n pa ń support ọba kọ́ là ń support, à ń support òtítọ́. Torí ọba gan ò wá kẹ́ni kó support òun wáyé tó support ọba, ọba tó tó ayé rẹ̀ ṣe sọ́wọ́n ló fi jọba tó fi sọ́pọ̀ sí support rẹ̀, support tó fẹ́ fọba yẹn ló jẹ́ kó bá rí tò ní. À ń support òótọ́ ni. Ọba tó wọ́n support ti ń jẹ́ òótọ́, àwọn tí ń bẹ́ńdì òótọ́ òun náà á mọ yóò mọ kàn wọ́n pé àwọn eléyìí òótọ́ ní sọ. Àwọn tí sì ń parọ́ náà á jẹ́ káyé mọ̀ pé irọ́ ni wọ́n ń pa. Ayé ó sì máa mọ̀ ní tí mo tẹ́rí ẹ̀ wá. Abdulhamid, my brother, God bless you, my brother, thank you. Bá mi share program yẹn. Àwọn tó ń support òótọ́ nìyẹn. Ọmọ tí mo torí ẹ̀ wá yìí láàárọ̀ yìí, wọ́n ń pè ní Kàbí Sanra àbí kí ni ń jẹ́. Mo ṣe fídíò kan tí mo advise mọ́mù Pastor Ọláoyè, God bless you. Gbogbo ẹ bá ti ń wọlé, bá ti ń rí yín mọ̀ kí yín, yín mọ̀ kí Pastor Ọláoyè. Àmọ́ jẹ́ kí n máa mọ̀lú tẹ́ bá wà, ẹ máa fi sí pé I'm watching from this town, so so town. Ẹ máa bá mi fi sí, màá lè máa fi ìlú yín kí yín. Pastor Ọláoyè, kò ní bàjẹ́ fún yín sà. Peter, Mr Peter Ọláoyè, kò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ni òtítọ́ ní ó lékè. Mo wá ṣe fídíò bẹ́yàn ò bá jẹ́ pé tí làákàyè rẹ̀ kú, tí yá sí pé personality ni wọ́n ń tẹ̀lé, wọn ò tẹ̀lé fact. Mo advice mọ́mú tọ́lẹ́ àní wípé ẹ júwe ẹni Ọlọ́run, ẹ jáwó pé ẹni Ọlọ́run ni mí, ẹ fi ipò yẹn lẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó tó di àbùkù. Àwọn ẹni Ọlọ́run kan kì í kábùkù. Tó bá lè mú ẹni Ọlọ́run kàbùkù, Ọlọ́run gángan tí kíni ó ti kìlọ̀ fún, ó ti wọ́ọ̀nù ẹ̀ pé àbùkù ń bọ̀ wá, ẹ̀tẹ́ ń bọ̀, àìnítẹ̀lé rẹ̀ ni ó pa. Ọlọ́run á fi yé pé tọ̀ wá ti sọ fún ọ, ìwọ lọ tẹ̀lé o. Àná Muhammad Ọlọ́run gan dága Ọlọ́run sọ pé má débi bí ni kò dé bí fúnra àná Muhammad. Ọlọ́run ní kí fúnra Ọlọ́run ló sọ fún ànábì kókó kúrò ní Mọ́kà. Ẹ̀yin kì í rò ní ẹ sì máa pẹ́rẹ́ yín mùsùlùmí, ẹ̀ ń pẹ́rẹ́ yín lẹ́ kéwú kílẹ̀ rá kéwú tẹ́kítẹ́ kí ń lò ẹ́. Ọlọ́run ní wa nábì kúrò ní Mọ́kà, iṣẹ́ àbú máa jáde máa lọ ibi tí ọlọ́kọ̀ sọ fún. Nígbà tó pé ìlú Mọ́kà tí àná Muhammad wà, ibi sọ́lọ́run bá ní í ṣe mẹ́, Ọlọ́run ló sì ràn. Ẹ ṣeun Mr Ezekiel Ayọ̀lá from Ibadan, God bless you sir. Ẹ bá mi ṣe program yẹn sir, yóò da fẹ́yìn náà, yóò da fáwọn ọmọ yín. Ìbàdàn oníbàjẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlọ́run ní kí àná Muhammad kú òní Mọ́kà, ó ní kó kú ò torí àlàáfíà ni. Ọlọ́run kápá kó ní ká ànábì ó dúró ní Mọ́kà kí gbogbo ó ṣe, àmọ́ Ọlọ́run ní ìwọ ànábì kú òní Mọ́kà. Nígbà tó wà kú òní Mọ́kà, àṣẹ wọn ti ń tẹ́lẹ̀ di àná Muhammad ní Madina. Ọlọ́run ti tẹ́lẹ̀ bí àbá ànábì bá ka gidi ni tó kọ ọsẹ tó ní ibisọ́lọ́ ni mò ń jẹ́ àdìdì ànábì Ọlọ́run sọ wá kó Mọ́kà. Iyì tí Muhammad gbà ní Madina kò ní gbà o. Àwa advice mọ́mọ́ tọ́ lé apẹ́kọ̀ọ́ náà kú Ń bẹ iyì ń bẹ iyì lè Ọlọ́run lè pèsè iyì sí ọjọ́, ó lè ti pèsè iyì sí ọjọ́ síwájú tó tẹ̀yìn òní mọ̀. Muhammad kú oní Mọ́kà mọ̀nà, ó sì ìlú tí wọ́n ti bí. Àwọn àfáà sọ fún wa pé ìjọ tí inú àná Muhammad bàjẹ́ jù láyé tí epo wọn ní jọ́tà nàbí sàwálẹ́kùn salam Mr. Olúwakẹ́mi àbí Olúwakẹ́mi, àwọn èèyàn ti wá nìyẹn. My mommy ṣe wà dáadáa láti Ghana nìyẹn. I got you, I got you. Tí Muhammad bá yarí ńjọ́ náà, wọ́n lọ lọ́wọ́ ni pé ìwọ Ọlọ́run, ah, máa ń ka iná ni o, ara o bá ń parí ẹ̀sẹ̀ ẹ̀ gbọ́dọ̀ dúró ni, gbọ́dọ̀ dúró ni. Tí ó bá lọ sí Mọ̀dínà, bó o ní ó ti mọ̀ pé iyì kan ń bẹ ní Mọ̀dínà fóun. Nígbà tó bá fálù ti ń bẹ lọ́wọ́ wa ju Ọlọ́run tó ní wá gan lọ. Mo wá ṣe fídíò yẹn, bẹ́ẹ̀ kọ́ ni mo ń lọ pé ìmáàmù, ìmáàmù, ẹ gbà fọlọ́run, kò kì í ṣe èbú fa bẹ́ni bá nílà káì, ẹ gbà fọlọ́run, ẹ kú òní, ẹ fi ti ẹ fi kíní nígbà tí ti ń fa wàhálà yẹn, ẹ fi ilẹ̀. Ọlọ́run yóò tún ṣe, ó lè tún ṣe. À ṣé ìlú Ògbómọ̀ṣọ́ nìkan ló jẹ́ ìlú ni? Ìlú pọ̀ Ọlọ́run lè fi ń ṣe. Kọ́lá gan yóò bá sì fi ń ṣe ìmáàmù ìlú, ó lè fi ń ṣe ìmáàmù tíjá sí pé iyì gan ó ju tìlú lọ. Ìmáàmù tẹ́jẹ́ tí ń fa wàhálà. Mr. Ishola Bamidele, God bless you, my brother. Ẹ to please sir, help me talk Imam Toliat, make him no talk about Sheikh Muhyiddin Ajani Bello matters again. I will come out for him. Àwọn tí ó jẹ jáde fún yẹn pọ̀, àwọn kí ni tí wọ́n ń pẹ̀lú gbogbo yẹn. Ọkọ̀ yẹn pé bá ti jẹ́ òótọ́ ọ̀rọ̀ àwọn sọ. So ọmọ kàbí sanra àbí kí ni jẹ́ yìí, ó wá jáde ń fún èmi lésì. Kàbí sanra àkọ́kọ́ nígbà mọ́ kọ́ wo kọ ẹ ná, tá a wo orúkọ ẹ wò, tá a fáwọn àwọn ẹni ọlọ́ta ní wọ́n wá wo orúkọ ẹbí tó wà, á rí pé kò sínú okọ̀ àwọn olóríire ìyẹn náà. Kàbí sanra ńgbà tá a wo orúkọ yẹn tó ń jẹun tó ẹ pé ìnagijẹ ni ẹ, àmọ́ ìnagijẹun ayé ti mọ̀ ọ́n mọ̀ ọ́, kò yẹ wọ́n sì ti mọ̀ pé tó ń jẹnu náà ló sì ń jẹ́ gbogbo ayélujára. Àwa rí pé kàbí sanra tó ń jẹun, àwọn Ọlọ́run wá rí i pé ò sínú àwọn olóríire, orúkọ wọn ò sínú àwọn aṣíwájú, inú àwọn èrò ẹ̀yìn lọ wà. Ó rí i pé ìgbésí ayé ẹ̀ náà nítorí bẹ̀rẹ̀ náà nípa òun gbọ́pàá. Ó rí sórí yé ń sọ fún ẹ kó tó máa fún ẹ lésì, kọ́kọ́ lọ máa wo, wàá lọ wo profile yàn ná. Ó yẹ kó lọ wo profile mi, àwọn pictures mi, ẹ kó lọ wo àwọn pictures mi, ó mọ background mi bẹ́ẹ̀. Inú pictures tí a ti rí background ẹ pé ó déèyàn láti ilẹ̀ wa ná. Èmi ló ń sọ fún pé èmi ló ń pè lágùntàn. O post picture ẹ, kó post tèmi náà, káyọ̀ wá jọ́ọ̀jì ẹ̀ kan wá wẹ́n tó resemble àgùntàn náà, tó resemble àgùntàn náà méjèèjì ni. Nígbà tó ṣe fídíò, mi ò tiẹ̀ rí fídíò rẹ ná, wàláì mi rí fídíò ẹ̀. Nínú àwọn olólùfẹ́ kan ló pè mí láti diaspora pé àfà, ọmọ burúkú yìí ti sọ̀rọ̀, àwọn ẹ̀ má dá lóhùn o. Kò sínú àwọn tẹ́lẹ̀ dá lóhùn torí pé wọ́n gbé mi àti ẹ̀ òsèrà wọn, a sí ní category, a sí ní the same levels, àjọ sí ní sàwáwù sáwọn jìnnà lẹ̀ kábísára. Ó lè wádìí mi dáadáa, lọ wádìí mi dáadáa. Background mi ó very simple láti mọ bí tí mo ti ń bọ̀ wá o. Mo sọ fún kejì ẹnjọ ní ìyẹn Àmọ̀tẹ́kùn àwọn ó rí pé àwa ò support personality, no, à ń support fact ni. Ní ìjọ tí mo ti ń ṣe fídíò, o ò lè rí ibi tí mi àti bàbá wa kábíyèsí ṣàfọ́tò rí, ń dé ọ̀dọ̀ wọn rí, kódà wọn ò mọ̀ mí, wọn ò mọ̀ mí, kábíyèsí ò mọ̀ mí, àwọn ibi tọ́lẹ́à ò mọ̀ mí, Imam Habibullah ò mọ̀ mí, mi ò dẹ̀ ready láti pé kí wọ́n mọ̀ mí. Èmi kì í support anybody ju pé fact lọ. Wàá rí i pé àwa ti mọ̀ pé personality lẹ́yìn support, ẹ support humanity, ẹ support peace. Tẹ́ ẹ bá support peace ni, tẹ́ support humanity, tọ́lọ́run bá ní kí àmì Ọlọ́run bẹ lára yín. Ẹ èyí tí mo sọ ládvice fún mẹ́mọ̀tọ́lẹ́yà yẹn, wàá ó yẹ kó làákàyọ̀ sọ fún wọn pé kì í ṣàbùkù, ìmọ̀ràn ni.
Àná kejì, kí n sọ fún ẹ sórí ariwo tèmi àti ẹjọ́ ń pa, òun kọ́ ní ọ̀sẹ̀ tó ọ̀rọ̀ yẹn, òun kọ́ ni wọ́n fẹ́ wò. Tó bá ariwo táwọn pa ń bí ní kábíyèsí fẹ́ wò ni, àmọ́ àwọn náà kàn ń jáde fún yín torí àwọn tí ń gbọ́rọ̀ ẹnu yín, ká máa fi òótọ́ táwa náà mọ̀ ká máa sọ, káwọn náà lè máa kọ́ lè máa èrèsì àwọn àbùkù ẹnu tí ń kù lẹ́mìí mọ́ ni. Jẹ́ ń sọ fún ibi tí látàwọn ṣe lápá dé tó lápá inú àwọn tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì tọ́jọ́ mọ̀ Ògbómọ̀ṣọ́, tí wọ́n rí bí àwa mùsùlùmí ti ń ṣe lu kábíyèsí, tí wọ́n dẹ̀ rí pé kábíyèsí yẹn ò ní kò ní nǹkan kan ṣe pẹ̀lú tí ń ṣẹlẹ̀ yìí, ẹ̀yin lẹ wé ọ̀rọ̀ yẹn mọ́ kábíyèsí lọ́rùn. Ẹnìkan pè mí pé òun sọ fún ẹ̀gbọ́n òun kan wípé Ìsìláàmù tí ò bá fi í lẹ̀, àwọn kan àwọn lọ́mọ ìyá. Fídíò mi lórí tó fi ní àfà, òun rò báyà gbogbo mùsùlùmí náà la kọrí síbi kan náà ni, àsẹ̀yìn kan bẹ tẹ́ mọ òótọ́ tẹ́ sọ òótọ́. Ó ní àmọ́ òun gbà fún yín, kì í sọ̀rọ̀ nìkan àti bẹ́ẹ̀ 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 lọ. Màá fún ẹ ní two evidence láwọn tó já sí pé wọ́n ti fẹ́ máa ń hate mùsùlùmí tẹ́lẹ̀, wọ́n hate Ìsìlámù tẹ́lẹ̀. Fídíò táwa ń ṣe láti jẹ́ kí wọ́n mọ̀ pé rárá o, àná Muhammad kọ́ wa gbogbo tẹ̀ ń ṣe. Òun lómìnira fi sí kíni tí wọ́n padà, wọ́n padà wálé, wọ́n padà wálé. Tó bá ń gbọ́ tí ń jẹ́ ojúlówó ọkọ ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, kì í ṣe mùsùlùmí nìkan ní mẹ́bẹ̀ o, kìrìsìtíẹ́nì, mùsùlùmí, oníṣẹ̀ṣe gan bẹ́ẹ̀. Ìwọ wá ń sọ̀rọ̀, ń bẹ̀ mí sọ̀rọ̀, ó ní àwa fẹ́ àwa kọ́ ọba olè wa máa pe àwa ni. Mo fi ọba tó mi búra sí, mo fi àná Muhammad búra sí, tí n bá ṣe torí kí ọba olè bá ránṣẹ́ sí mi ká pè mí, ó kù mí ọkọ lọ. Tí n bá ṣe kọ́bọ̀ olè bá nífẹ̀ẹ́ mi, ó kù mí ọkọ lọ. Jẹ́ tó ń sọ fún ẹ, kàbí sanra àbí kàbí rù ni. Jẹ́ ń sọ fún ẹ, mo ti ó ti débi pé wọ́n ti ń sọ fún mi pé gan ah ẹjẹ́ lọ́jọ́ kábíyèsí. Mo ní èmi ò lọ, kábíyèsí ò lè pè mí kí ní ìjẹ́ o, má sì mí gbọ́ o. Àmọ́ pé kọ́lá gan mo ti ó ti débi pé àwọn èèyàn tí wọ́n súnmọ́ kábíyèsí ti ní pé ara kábíyèsí wọ́n fẹ́ rí yín, ẹjẹ́ lọ. Mo ní ara mi ò lọ. Èyí tí mò ń ṣe, èyí tí mò ń ṣe kì í ṣe fún kábíyèsí, mò ń ṣe fún òtítọ́ àtìlú ni. Mo tún sọ fún ẹ, and nobody tó ń sponsor pé lọ jáde lọ sọ̀rọ̀. Àwọn tí wọ́n bá nífẹ̀ẹ́ òtítọ́ special, tí wọ́n kàn pé àwọn nífẹ̀ẹ́ òtítọ́ tẹ̀ ń sọ yìí, tí wọ́n bá bùn wá ní nǹkan àgbà. Ìwọ Kàbísára, ó tún wá fẹ́ sọ ọ̀rọ̀, ó fẹ́ sọ ọ̀rọ̀, ó fẹ́ búyàn, ó wàá post fọ́tò kábíyèsí papọ̀ àti fọ́tò ìmáàmù. Bẹ́ẹ̀ sì ni ọ̀tọ̀ nínú àwọn ọ̀rìn tó fẹ́ sọ dọ́mọ́ ti kábíyèsí. Kí ni ìtumọ̀ yẹn? Ó wo píṣọ mi àti ẹni, ó wo fèsì ni orí ẹ yìí ni Kàbísára. Èmi ló ń sọ fún mi pé ẹran àgùntàn. Ẹ wò gbèsè ayé Kàbí láti ẹ wò gbèsè ayé rẹ ni ó fi èmi wéwọ ni. Wọ́n wá sẹ́rú láyé ni àwọn wá sẹ́rú. Wàláhì èmi ò wá sẹ́rú, èmi ló ń pè ní jẹ́ nǹkan. Lọ wádìí mi dáadáa. Mo dẹ̀ sọ fún gbogbo yín pé ẹ jẹ́ á pa ọ̀rọ̀ social media, ẹ jẹ́ á pa social media àti kémi àti ẹ̀kájọ dúró ọ̀nà wọn wà á rí pé ò lè dúró tì mí. A lè jọ dúró torí a sí the same level lọ́mọ dáadáa. If you don't know, social media ló wọ́n ní òjò tó rọ̀ ló mọ̀ pa ẹlẹ́bọ̀ má díẹ̀. Mo dẹ̀ ṣe wù ẹ́ yẹn ìfún lọ́jọ́ orí àkọ́kọ́ náà, àlejò jẹ́gbẹ́ màá ju ẹ lọ ná. Mọ́ ò fèsì mi o, pé fèsì mi yọ̀ǹgì tó ń pè mí ní ọmọ yẹn, èmi ló ń pè lọ́mọ. Ẹ̀kejì nu nínú ẹ̀kọ́ ayé, àìsẹ̀gbẹ́ sẹ́mi kéwà bíbí ìwé àìjọ sẹgbẹ́ ó di méjì. Sọ̀hìrì nù àwọn ẹ̀kọ́ sàhìrí inú ẹ̀kọ́ bá tì ní gan, àìtúnjọ́sẹ́ àìtúnṣẹgbẹ́. Even inú àrísìkí àìjọ sẹgbẹ́. Èmi àti Kàbísára in every way, any way, any angle, àìsẹgbẹ́. Èmi sẹ́ni tó mọ̀ bọ́ sórí mídíà tó gbé fún tó ní mọ̀. Èmi ń gbé fún lọ́wọ́ tó tọ́ ni, torí pé mi ò mí ní bísínẹ́sì ni. Èmi kàn máa sọ fáàkì ni, mi ń ṣe blogger. Mo kí ọ̀gá mi sà, Mr Emmanuel. Ẹ má bínú sá, nínú àwọn ọmọ burúkú kan tí wọ́n fẹ́ yan ọmọ mo dẹ̀ mo ìlà ń bá wì Kàbísanra àbí kí náà ń pè. Mo dẹ̀ wò gbèsè ayé ẹ̀ wò ee sí ọmọ Ògbómọ̀ṣọ́, Abẹ́òkúta ni ọ́. Ní ìjọ tó bọ́lọ́mbá ní ká pàdé ẹ̀, ìjọ òun ló mọ̀ wípé Ó ti ń jẹ̀bi bọ̀ láti pẹ́tipẹ́. Wọ́n sọ pé ẹ níjọ́ tí kìnìkan bá ṣẹlẹ̀, gbogbo àwọn ọmọ kó ẹ nítorí pé defamation of character. Ó tiẹ̀ mọ̀ túmọ̀ tí ń jẹ́ defamation of character gan. Ó mọ̀ túmọ̀ rẹ̀. Nítorí ń pè nípa pé defamation of character, ó mọ̀. Kàbí sanra ká dáa fún ẹ, ká dáa fún àwọn tó rán ẹ ń ṣẹ́. Àbórí ẹ burú ni mi ló ń sọ fún pé kò ní ìwọ àbórí ẹ yí. Gbogbo ayé ló mọ̀ pé personality. Ẹ̀yin èèyàn bá mi ń wo picture yìí, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ò mẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ rí o. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ Kàbí Sanra, I don't know the person, I don't even know the person, tó mi ò rójú ẹni yẹn, mi dẹ́ni yẹn mọ̀. Àmọ́ ẹ wo picture ọmọ àlè agbọ́pa Kàbí Sanra, ẹ bó ṣe rí nígbà tí wọ́n ya fọ́tò yìí. Tí n bá fi tó bá sọdún yẹn fún mi, picture tí mi yà lọ́dún yẹn fi yín màá fi síta kó rí, kó wá fi wọ́n ra wọn wò, kó rí pé mi àti àjọ sí ní the same categories. Ṣé kì í ṣe pé ọ̀rọ̀ pé ẹni tí Ọlọ́run ní kó nífẹ̀ẹ́ sí, ó ní pé òun support personality ní pé ń tẹ́jọ wà tẹ́lẹ̀? Ṣé ìbí lọ sọ di pé wọn náà ń sọ̀rọ̀ online? Tí a bá yọ ọ̀rọ̀ online kúrò, wọn ní Facebook sọ̀rọ̀ tí tèmi àdébàdàn tábàdàn ọdún bì kan, wọn ò lè gbé máìkì lé ọ lọ́wọ́. Èmi tí ń báyé sọ̀rọ̀, kì í sọ̀rọ̀ social media làwa fi mi ò fẹ́ fi yún hàn. Àmọ́ irọ́ tẹ̀ ń pa online bẹ́ẹ̀ ti fẹ́ ba Islam jẹ́, tẹ́ fẹ́ da Christian àti Mùsùlùmí papọ̀ mọ́ra wọn, tẹ́ fẹ́ da pọ̀ mọ́ra wọn, òun ni ó kún mi lójú, òun lára tèmi ò lè gbà. Mo wá òkè ọ̀nà wo mo fi lè dá sí, òun ni pé kí n bọ́ sórí Facebook kí n dá sí. Kò yẹ kí n dá ọ lóhùn wàlá ìtàláyì, àmọ́ bàbá dárú yín lóhùn, tá a bá dárú yín lóhùn á ti wá ṣe, torí irú ẹni tí ò lẹ́kọ̀ọ́ bí irú yín báyìí. Sórí mi àti ẹ kì í ṣe ẹni tí àjọ máa fún online. Mo sọ fún wa àti kejì ẹ àpọ̀ntẹ́kùn àwọn oníwọ̀ rẹ̀ fà èyí tí Ọlọ́run bá tó bá bí dánú yín, tó bá fẹ́ proof ààrẹ, ẹ jẹ́ àjọ pàdé, ẹ jẹ́ àfẹ́sì ara wa ni. Ìjọ ń ló mọ bó ti mọ, ìjọ ń ló mọ èmi náà ti mọ. Yá àjọ yá fọ̀rọ̀ Facebook lẹ̀. Àmọ́ ọ̀rọ̀ rẹ̀ ò lè dùn mí Kàbí Sanra, tó o fi gbà kan náà o ti fi bú ọba rí nígbà kan tẹ́ ń sọ̀rọ̀ ọba láì dáa. Bíjọ́ tí ẹni tẹ́ ń tẹ̀lé tí ìmáàmù yín sọ fún yín tí ń sọ pé ẹni bá bú ọba kò ṣètò mọ́, lẹ́yìn náà padà ni. Ó bó sì bú ọba, ó ti bú àwọn tó ju àwa lọ. Ọ̀sán bú àbá Ṣùbẹ́rù, Muhammadu Ṣùbẹ́rù lọ́ba níkà, àwọn tó tó ẹgbẹ́ bàbá rẹ̀ tó bá búru wa kò ní dùn wá. Àti wo àtàwọn tó ránṣẹ́, mélòó lára yín? Mélòó lára yín? Àti wọ àtàwọn tó gbéṣẹ́ lé ẹ lọ́wọ́, mélòó lára yín? Kàbí Sanra, fídíò ìfẹ́ kó pẹ́, ìfẹ́ kó pọ̀, ọmọ kan fẹ́ ra kàn wá jáde kí n jáde fún ẹni. Wàláhí tàláhì, tó bá try mi Kàbí Sanra, wà á tẹ́. Lọ wo díẹ̀, lọ wo profile mi, kó lọ wo orí page mi, kó wo picture mi dáadáa. Tó wá wò tán, kó tó wá gbá research, tó wá wo look mi àti ẹ, gbé fọ́tò mi àti ẹ sẹ́gbẹ̀ẹ́ ara wọn, káwé ẹni tó jọ ọ̀bọ, tó jọ àyà, tó jọ àgùntàn. Àwọn ẹ̀yin ayé bá wa wúra wa síra wa, sáàjọ jẹ́ Kàbí Sanra sẹ́mi àti ẹjọ jẹ́ àjọ jẹ́ mate nínú tá àti ẹ̀rín gan, sáàjọ jẹ́ bákan náà. Gbèsè ayé mi àti ẹjọra wọn ni. Ẹrú ni wọ́n láti lẹ̀ ó bó ti rí ni. Mo dẹ̀ believe pé bó o bá ṣọ́ra, ó ṣẹrú kú ni. Èmi ẹ ṣẹrú, olórí lèmi, ọ̀gá ni mí. So ó mọ iye product mo ti ní. Inú àwọn product mi tí n bá fẹ́ nìkan tì ọ́, wàláì làásìn wọ́n bá ọ fàdé pé ọ̀rọ̀ rẹ ò ní dún bí. Inú àwọn product tèmi ti ní tí mo ti fọwọ́ ara mi produce láwọn ọmọ tí wọ́n ti kó lọ́mọ tí wọ́n tún ti di èèyàn. Tí n bá dẹ̀ kan sí ọ Kàbí Sanra, ayé ò sú ọ. Tó o bá fẹ́ fún yàn lésì, máa wo lọ́mọ wádìí dáadáa o. Mo ti wádìí ẹ níwọ̀nba, mo wádìí ẹ níwọ̀nba, ṣùgbọ́n mi ò kí ń wá yàn. Ṣùgbọ́n tó bá bí ọ dáa, tó bá tó bó ti ń pẹ́ lórí Facebook, ìwọ kan ṣe wèrè àpáti Facebook, ó mọ bó ti tó. Mo sì mọ̀ pé ó tún jáde fún mi. Mo lè mọ́ láǹfààní àti dá ọ ló mọ́.
Mo lè mọ́ àpàtà àti dán lóhùn mọ́. Mo kàn mọ́ wá wọ́nu ẹni pé kó o tó sọ̀rọ̀, kọ́kọ́ wò mí dáadáa, kó o kọ́kọ́ gbá research pa mi, kó o rí pé mi àti ẹ jìnnà síra, sánmọ́ jìnnà lẹ̀ in everything nínú ayé mo fi ju ẹ lọ. Máa sọ àwọn biography ayé ẹ kí n sọ tèmi. Bí tó dé dúró kó o sọ kí n sọ tèmi. Ah, kí ẹ má mọ kàn mọ fọ́n, kí ẹ má mọ wò pé àbí Facebook, kí ẹ mọ wí kíní lórí Facebook ni nà. Èmi ò support anybody, mo ń support truth ni. Ayé ti mọ̀ pé personality lẹ ó bó bá sọ̀rọ̀ náà, ẹ mọ̀ ní gbogbo olólùfẹ́ ìmáàmù. So that, definitely n tẹ́ ń support personality ni. Ẹ fẹ́ mọ tí ń jẹ́ òótọ́ rọ̀, ẹ dẹ̀ mọ ẹ fẹ́ dúró lórí ẹ̀. Àwa kì í sọ pé kíní kan, àwa ń support òótọ́ ni, fact ni. Tí n bá kí àwọn èèyàn, màá ní mo kí gbogbo ẹni tẹ́ ń ṣe kíni olólùfẹ́ òdodo. Tẹ́yìn ọba kíyàn, ẹ mọ̀ ní ẹ àwọn àtàtà Yunus níwọ̀ tẹnu ẹ rí bíi bó bá ṣe fídíò tó kì í wò ni, ó kì í wò ni. Ah, kàbí sanra, no, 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 kì í ṣerú ẹ o. Ah, kì í ṣerú ẹ o, kì í ṣerú ẹ o. Mi ò dẹ̀ kí n ṣe tó mọ̀ fi defamation of character dẹ́rù wa o. Àbí ẹ máa fi pé wọ́n gbé yín kí ṣé wọ́n bá fẹ́ gbé mi, ṣé wọ́n ló wà gbé mi? Káwọn tí wọ́n ń sófin kan fi àwa àti ẹ̀yin bloggers wọn lẹ̀, àwọn táwọn yín ṣe kán yọ owó kò lọ́rọ̀ ayé yín, kán fa wa àti yín lẹ̀. Wọ́n á rí i pé ìtí wọ́n fà, ẹran tí wọ́n fà tí ò já náà ń pè ní nọ́mọ̀. So àwa ti mọ̀ yín, a ti mọ̀ yín. Bá a bá mọ̀ yín ni ọ̀rọ̀ tí ó kàn yín náà, tí ó kàn àwọn ọ̀gá yín tẹ̀ ń dá sí. Kí lọ́rọ̀ ìmáàmù, kí lọ́rọ̀ ìmáàmù, kí lọ́rọ̀ Àjàní Bello ṣe tó bó ti bó ti tó bó ló ti kàn àwọn ọ̀gá yín? Ẹ máa sọ̀rọ̀ tẹ́ náà ni, ẹ lè sọ̀rọ̀ gbayì no, torí pé ibi tí gbàgbé ibi tẹ́ ẹ wà yẹn sáyé yín. Sọ pé bẹ́ẹ̀ nìkan bá tí ò bá kọrin mọ́ lójú ayé Àjàní Bello, àwọn Àjàní Bello làwọn ọmọ wọn ti ń kọrin, àbá òsì wíkì nìkan ńgbà wa lọ tán lẹ́yìn wọ́n mọ̀ pé orin tí wọ́n ń kọrin ọmọ àlè ni wọ́n. Ó yẹ kó wá lù yín lórí mọ́ bàtà tí ń sọ̀rọ̀ ni, wọ́n á lù yín mọ́ bẹ́ẹ̀ ni. Ìyẹn kọ́ mo wá fún lẹ́nìí, ìyẹn kọ́ mo yìí máa wá fún yẹn náà bọ̀ kò ń ṣe nísìn, ẹ̀ kò ń ṣe nísìn. Kàbísára oníkìmí lọ bá Imam Habibullah kí n lọ kọ́kọ́ bla àbí kápẹ́ńtà orí ẹ̀ ò tiẹ̀ wá pé mọ́. Èyí tó rí mi jọ kápẹ́ńtà ìwà tiẹ̀ wá ṣiṣẹ́. Àwọn tí ń ṣe kápẹ́ńtà gan míì gan ò ní lárí ju ọ lọ. Kápẹ́ńtà míì àkọ́lá omi kọ gbogbo àwọn fọ́jọ́ tí mo mọ̀, ọmọ ìkíni ń ṣe fọ́nìṣọ̀ ní lárí ju ẹ lọ. Àwọn tí ń ṣe kọ́bla wọ́n ní lárí ju ẹ lọ. Àwọn òun fẹ́ lè máa àwọn òun máa sọ lè diṣẹ́ orí pé wọ́n ní ń gbé fóònù sí. No, ara wa, I don't plan orí pé mi ò ń lo máìkì gan pé àrò máìkì, no, it's not my job. Ẹ̀yin lẹ́ẹ̀fi ń ṣiṣẹ́ lẹ́ gbà mọ́ṣẹ́ ó wà lè fi tó wúwo àti tó fúyẹ́ wéra wọn, ó jura wọn lọ. La yastawi ashabu nari wa ashabul janna, ashabul janna humul faizun, ashabul jannati humul faizun. Kò lè èmi àìṣe déédéé ara wa. Wọ́n ní má fún ọ lésì kí n tí wo fídíò rẹ. Táwọn mẹ́ńtọ̀ wa sọ fún wa pé àwọn tó nífẹ̀ẹ́ wa sọ fún wa pé má fún un nígbà tó sì dín ní ẹnìkan ní fún lésì kó lè mọ bó ti mọ bí fọ́tò ẹ̀ náà lélẹ̀. Kọ́lá wọn ń sẹ́ni fọ́tò ẹ̀sìn pé léyìí ọmọ yẹn ò jẹ́ yẹn, kò jẹ́ yẹn, ó jẹ́ yẹn. Wọ́n sì mọ báwa tá a jẹ́ yẹn sọ̀rọ̀. Wàhálà mo jẹ́ yẹn ju ọ lọ, ó sì lè prove rẹ̀. Kì í sọ̀rọ̀ Facebook kọ́, Facebook kọ́. Èmi ò gbowó oṣù lórí tí mo ń ṣe yìí o. Nobody is paying me salary pé oṣooṣù mo wá gbà mọ́ lọ Facebook, mi ò gbà o. Wàá rí gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀pọ́ọ̀tì náà lẹ́ máa ń gbé fọ́tò bẹ́ẹ̀ jọ́ yàrá kiri. Ó lè rí kí mi àti mi ó gbé fọ́tò kábíyèsí síbi mi àti wọn. Àjọ pàdé rí. Ìmáàmù Habibullah àjọ pàdé rí. Kò sẹ́ni kankan tá àjọ pàdé rí. Èmi ń ṣe tèmi ní tí mo mọ̀ pé fact ni. So wọ́n náà dẹ́ mà ní tó mi ń ṣe tiẹ̀. Àbá níta abárí lásọ o, níta àbárí àní sọ o. Sọ gbọ́. So ìmọ̀ wa sọ̀rọ̀ ti wá lórí Facebook, má fi àwa àti ẹ sípò kan náà. No.
Kò jọra wọn o, kò jọra wọn o, kò jọra wọn o, kò yẹ. Wíwí tá a fi lẹ̀ súnà ni tá bá tó ń bó kú o, tèmi àti bájọ dúró, wàá rí pé ayé máa lẹ̀ ẹ́ lóko ni. Ó wo fèsì mi àti ẹni orí ẹ̀ ò pé o kàbí sanra. Orúkọ tó ń jẹ́ gan ò ní ìtumọ̀ nú ayé. Ó gbọ́ èmi ni Ma'arufu Arọ̀sọ́fí Abdulsalami. Wo mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ bèrè tí ń jẹ́ Arọ̀sọ́fí lọ́wọ́ àwọn àfa rẹ̀, bèrè tí ń jẹ́ Ma'arufu lọ́wọ́ àwọn àfa rẹ̀, Abdulsalami tí mo tún jẹ́ náà tún lọ bèrè lọ́wọ́ àwọn àfa rẹ̀. Kọ́ wá ní kún bọ́ wọn àbí kọ̀bí kàbí sanra wò, kọ́ wá fi wéra wọn. Ibi ó kọ láti mọ ẹni bá jó lórí rẹ̀ láti máa bẹ̀rẹ̀ sí ní mo lórí rẹ̀. Olóṣèlú wo fídíò mi tẹ́lẹ̀ o ti fèsì máa fèsì mọ́ náà. Wọ́n ní mo fún ẹyẹn o kàbí sanra, ó tún lè padà jáde sí mi, kò yẹ. Mo rè bọ́ ọmọ ní láti àwọn àti àfáà àti dá ló mọ̀ tèmi ni pé tó wá sá ti bí ẹ dá wá prove ààrẹ